Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Alálẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó olè là ń lò, wọ́n ṣe kọ́ nìyẹn. Ẹ̀mi ò tí ì yí, mi ò tí ì tún kọ. A ò máa yáwó fi ṣe o. Mi mò ń lò, mi ò máa yánu mi jẹun. Ẹ má jẹ́ nǹkan tọ́ torí inú àwẹ̀ la wà. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lálẹ́ ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù, the night of ẹ̀rẹ̀bẹ̀ shios. Tonight we're gonna mix the language. We're gonna mix the language. Not, we won't be restricted to Yoruba. We will speak English too, so that we'll carry everybody along. My name is Bobby, Dr. Bobby on this platform, Marriage Code, and tonight is Lálẹ́ Ẹ̀rẹ̀bẹ̀. But we'll take it softly, we'll take it mild because of our brothers and sisters that are fasting, because I still want to carry them along. But be sure that tonight, even the threshold for age limit has been set already, so you don't have anything to be worried about. But if you have anybody beyond, I mean, above 18 years old, please invite them. Let's do this program together. We'll learn today again. Like I said, I'm Bobby, and on this platform, we'll teach ourselves, we'll learn from each other anything and everything that has to do with love, marriage values, mentality of courtship, the right thing to do, the right time to do it, and the best way to carry along with your partner. Lálẹ́ Ẹ̀rẹ̀bẹ̀, on Lálẹ́ Ẹ̀rẹ̀bẹ̀, we speak about a whole lot of things that affect sex life. But that is main reason why we don't want to speak much. We don't want to speak English because of Facebook and the rest. But I will manage to interchange and mix. A máa pa gbogbo ẹ̀pọ̀, a máa papọ̀ ni. Ìsọkúsọ máa ń dàbí kíní ni, but we talk about it maturely in order to teach people. Many people are learning and they are giving me positive feedbacks. And that is what encouraged me and energized me to improve on this. And we will continue to do this. You're welcome, everyone. Please help me share this program. Ẹ jẹ́ kó kálé kó ká oko. Arẹwà mi Cecilia ìyá wa dáadáa, mo jẹ́rìí Precious Heart Adéjọkẹ́, wọ́n ṣẹ̀ join wa ni, wọ́n dẹ̀ ti ń ṣe ni, wọ́n ti ń retí. Bobby lórúkọ mi, Bobby tó like Bobby, Bobby no Bobby na, ó kún síwájú, ó kún sẹ́yìn, everything yọ bọ̀bọ̀. Ẹ jọ̀ọ́, on this platform, we don't encourage adultery, we don't encourage fornication. We uphold the values of marriage, even for those who have not gotten married, but you are matured enough. I mean, you're open-minded to understand what we're talking about. Please join us and contribute. God bless you. Lálẹ́ Ẹ̀rẹ̀bẹ̀ la wà. Before we continue, if you have water or you have wine or whatever you have there, you remember our men, the guys, they're out there now. Thank God it's Friday. Most of them are at the bar. Most of them, they are with their friends, catching up and catching fun and drinking beers and taking pepper soup, just catching positive vibes out there. And you won't expect them until maybe 10 or 11. But ẹ̀yin tẹ́ wà ńlé, ẹ̀yin obìnrin tẹ́ kì í jáde, ẹ̀yin tẹ́ ẹ lọ club, ẹ jẹ́ ká jọ ṣe lálẹ́ Ẹ̀rẹ̀bẹ̀. This is our own version of club. Ẹ jẹ́ ká ṣe nílé kẹwàá okay, kẹwàá alright. This is my own vanilla. Mo fi vanilla ṣeré lálẹ́ Ẹ̀rẹ̀bẹ̀. Mo ti sọ fún iṣẹ́ tí vanilla ń ṣe láàrin ọkọ àti ìyàwó, ọkùnrin sóbìnrin. Iṣẹ́ tí vanilla ń ṣe ó lágbára gan. I love it. Vanilla is good. Bobby Soccer. Orúkọ wọlé tó pè mí yẹn o. Mo ní Lọ́lá Yusuf, you're welcome. Orúkọ yẹn jọ, orúkọ yẹn sound, ó ring bell, ó ring bell. Allow me to take some few shot of this and I will be back. Ibi náà lájọ wà. Èmi ńlá vanilla lọ nìyẹn. Fani, fani, vanilla. Yeah. I've told you iṣẹ́ tí lèyìn ṣe téèyàn bá fẹ́ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin àti obìnrin, bàbá baálé ilé àjàwó ilé, ẹ máa fi akọ sí i. Ẹ kàn má máa ṣe dry, ẹ kàn má máa fi tọ́ ìtọ́kọ, ẹ má máa fi tọ́ po kínní. Ẹ má lo ọṣẹ, ọṣẹ dangerous. Ọṣẹ kọ́ ló máa jẹ́ kó yọ̀. Ẹ má lo ọṣẹ o. Sopi sopi, ẹ má jẹ́ kán ṣe yín léṣe o. Ẹ má lo ọṣẹ o, torí okó yín bá lọ bó àbí tẹ́ lọ da kẹ́míkà síyàwó yín ní òbò tí yín bá yín nìyẹn. Use something that is mild, soft. This is cold. Wo tó bá kan ojú àtìláwí tá à ń sọ, tó bá kan ojú iléeṣẹ́ tó kan ra bu sórí ìgbín yẹn kí wá la. Ọ̀rọ̀ Wàá gbádùn ẹ̀. Yeah. So that's by the side. Tonight we're going to be talking about body types. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń bi mí. Wọ́n á ní ọkùnrin kan tó bá tọkùnrin bá ga, wọ́n máa ń ní pọ́nrán, wọ́n máa ń lóko. Tí ọkùnrin bá kúrú, wọ́n máa ń ní okó tó fat. Tọkùnrin bá ti sanra jù, wọn kì í lóko. Tóbìnrin náà bá ti sanra jù, oríṣiríṣi different things làwọn èèyàn ń sọ káàkiri nípa body types and body shapes. Àwọn kan gan wá nílẹ̀ pa làwọn like, lẹ̀pa ló ń rè. Àwọn kan wá ní ọ̀rọ̀ bọ̀ ní thicker body. Ẹ̀ mọ àwọn tó ń pè ní thicker body. Ẹ̀ bàtà àwọn èèyàn bá máa sọ, wọ́n ní ah, àwọn guys kan wá ní real men dey eat flesh, no be bone. So àwọn kan máa ń pe àwọn lẹ̀pa ní bone, àwọn kan máa ń pe àwọn ọ̀rọ̀bọ̀, wọ́n máa ń pè wọ́n ní thicker flesh, thicker body. It depends on your spec. And that is why they said beauty is in the eyes of the beholders. N tó bá fẹ́ ni. But many people máa wà disappointed because ṣẹ́rí, don't judge a book by a cover. Many people have judged a book by a cover. Èmi náà ó ti ṣẹlẹ̀ sí mi rí. And on this platform, even though we are well read and we do a lot of research, a ò ní deliberate, I mean, a ò ní find gbogbo tá a bá ń sọ is not going to be basically on research. It's going to be basically on personal experiences and the rest, and what we have heard from our friends and our colleagues and what we know, what we have experienced as a man, not what we've read. What we have read is good too, is a form of contribution, but what we have experienced as men gangan la máa fi gbára wa ní ìyànjú. Àdẹ̀ṣe gbọ́ lóríṣiríṣi tí ẹni tó sanra sọ̀rọ̀, ẹni tó tóbi sọ̀rọ̀ ẹ̀dẹ̀ mọ̀. Àwọn ìpàdé kan máa ń pa wá pọ̀, àtọkùnrin àtobìnrin, all guys school, all ladies school, or sometimes tá bá ìgbà tá lọ serve, tá lọ ṣe àgùnbánirọ̀, ẹ máa rí i pé tá bá fẹ́ wẹ̀, bathroom ọkùnrin the same thing ni bathroom èèyàn mẹ́fà lè wẹ̀ pọ̀. We talk about it, àwọn ríra wa pé ah, ọ̀gbẹ́ni, kí ló ṣe é tí pọ́nrán yìí wá kéré? Ah, ọ̀gbẹ́ni onípọ́nrán, ọ̀gbẹ́ni ó ṣeun. Then ní Nàìjíríà, wọn náwọn Haúsá wọn máa ń ní pọ́nrán gan. Àwọn Haúsá náà ń lògùn tó ń lò, èyí tí ó lògùn náà wọ́n bí wọn mọ́ pọ́nrán ni. Bẹ́ẹ̀ ìyẹn ò dífá wípé Yorùbá náà ò ní pọ́nrán. Ìyẹn ò dífá wípé pọ́nrán kan ló dùn ju pọ́nrán kan lọ. Ṣé rí ohun tá à ń jẹ, ó ṣe kókó. Tá a bá ti ń jẹ nǹkan tí ò natural jù, ó máa affect sexual life. Ṣó ti yé yín náà? Má jẹ́ ká divert kúrò ní topic tá a fẹ́ sọ lálẹ́. Topic tá a fẹ́ sọ, màá mú látòrí lẹ́pa versus ọ̀rọ̀bọ̀. Topic tá a fẹ́ sọ gangan nìyẹn. Then don't judge a book by a cover. Sometimes a bá rọmọ ọmọ tá a rọmọ tó set, tí everything yọ, ó ní boobs, ó ní ọjọ́ iwájú, ó lọ́jọ́ ẹ̀yìn, ó dúró déédéé, ó ní figure yẹn jáde tán, òun náà tún wá wọ aṣọ tó smart, òun náà tún wá gbéra ẹ̀, ó tún gbé body, because gbogbo ọ̀rọ̀bọ̀ ni mo ń sọ yìí o, thicker body, gbogbo ọ̀rọ̀bọ̀ kan ló mọ body gbé. Ṣe carriage téèyàn bá ní gbà míì, carriage ẹ mọ́ tó ń pè ní carriage, ó wọ̀ mí lára. Carriage téèyàn bá ní gbà míì, ó máa ń dífá gan. Tó bá ní good carriage, kò sí bó ṣe sanra tó, tó bá ní good carriage, tó gbéra ẹ, tó mọ steps, tó kò sí bó ṣe tóbi tó, tó bá wọ́, tó bá smart up, àwọn èèyàn máa kó ẹ jẹ ni. Now, ìdí tí mo ṣe sọ pé don't judge a book by cover, so many assertions, I mean, tí òun ṣe fact làwọn èèyàn máa ń rò lórí wọn náà dẹ̀ ti sọ nípa àwọn tó sanra. But one thing I have to let you know, tó bá jẹ́ pé wọ́n sanra àbẹ́ni tó san, ẹ bá mi pín program yìí o, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín program yìí káwọn èèyàn lè learn. Ẹni tẹ́ bá ní any contribution, just put it under the comment section, or you can call. You can call in if you wish to call in. Ẹ jẹ́ kí n fi nọ́mbà tó lè pè síbẹ̀. WhatsApp only ni o, Nigeria number mi. Yeah, WhatsApp only, WhatsApp calls only. Máa pín ẹ̀ síbẹ̀ nísìn. So you can as well call in on that number, WhatsApp call only. Yeah, my phone is here with me and we will do justice to the topic together. Tẹ́ bá ní one or two contributions tẹ́ fẹ́ sọ, ẹ bá mi share program, ẹ dẹ̀ like ẹ. Ẹ jẹ́ káwọn èèyàn join wa káà náà jọ ṣe thank God it's Friday. So like I was saying, one good thing tẹ́ni tó bá sanra tó gbọ́dọ̀ kọ́kọ́ wà mindful of ni pé ó ń láti wà hygienic, ó láti máa, because ooru máa mú gbogbo itan tó so pọ̀ tó ṣe, tó bá tiẹ̀ jẹ́ tí ò ń ṣe exercise, ó ní láti mú ìmọ́tótó Dáadáa. You have to take your hygiene, I mean, take it as a priority. You have to take your hygiene as a priority. You have to be hygienic. Bó sí bó ṣe sọ, even ẹni tó lẹ̀pa gan, gbogbo àná láti wà hygienic. But ṣe rí ẹni tó sanra, wọ́n máa ń tètè láàgùn, especially nínú ooru tàbí nínú gbogbo ẹ̀. So àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń imagine pé, ah, báwo ni ibẹ̀ yẹn ṣe máa rí? Ah, ibẹ̀ yẹn ti máa ṣe pọ̀tọ̀pọ̀tọ̀, ibẹ̀ yẹn máa rùn, ibẹ̀ yẹn máa ṣe bẹ́ẹ̀. Irọ́ ni. That's why I said don't judge a book by cover. Tó bá súnmọ́ ẹni tó sanra míì ẹ́ tó làálẹ̀ fún ẹ, wàá rò pé wà ní IRM ni, wàá rò pé wà ní IRM ni. So then ọ̀pọ̀lọpọ̀ náà tún máa ń rí pé itan ẹni tó sanra láàrin ibi tí ojú òbò wà gangan, ibi itan ẹni tó sanra, pé ó máa ń papọ̀, ó máa ń dúdú, ìmí á dúdú, ìmí á ṣe. So all of that, àwọn nǹkan kan wà tẹ́ gbọ́dọ̀, organic mixture tẹ́ gbọ́dọ̀ máa fi fọ̀. Dandan kọ́ ni ẹ̀mí ní kẹ́ lọ bó ojú bẹ́ẹ̀ o, ó dúdú, ó dúdú náà nìyẹn. But when you are neat, tẹ́ bá neat, gbogbo body ara náà kọ́ ni ó gbọ́dọ̀ ló gbọ́dọ̀ ní colour kan náà. Ibi tí aṣọ ń bò, colour ẹ̀ máa yàtọ̀ sí ibi tí aṣọ ò bò. Ṣó ti yé? Ibi tí ooru mú, colour ẹ̀ máa yàtọ̀ sí ibi tí ooru ò mú. Má jẹ́ kán body shame ẹ o torí pé o sanra àbí torí pé o ní ìgbẹ̀rẹ̀sì. Ìgbẹ̀rẹ̀sì kò sóògùn ẹ̀, is a natural thing. But when you are clean, when you have hygiene, proper hygiene, wo wọ́n máa wo àwọn ẹ̀ máa kó ẹ jẹ ni. So like we were saying, ṣé rí ẹni tó sanra ń gbà mí, a máa ń wò pé, ah, òdì bó ṣe tóbi tó ti máa wọlé síbẹ̀, ah, ọmọ yìí, ṣé mo lè jẹ́ tán? Ṣé máa ṣe mí léṣe? Àwa tá a fẹ́ ẹni tó sanra tàbí tá à ń gbọ́ pẹ̀lú ẹni tó sanra, ṣé rí gbogbo ẹni tó sanra, by experience, gbogbo ẹni tó sanra míì ẹ, wọ́n fojú jọ ẹkùn ni, wọn ò lè pẹran jẹ. Wọn ò lè pẹran jẹ tó bá wọlé kanlẹ̀ tán, especially ìwọ tó jẹ́ pé ọ̀dọ́ làǹgbà làǹgbà tí ta ti láàwí yìí tó gùn kọjá bó ṣe yẹ. Ah, most of àwọn tó sanra, wọn kì í lè gba pọ́nrán tó gùn o. Ẹ má ṣe wọ́n léṣe o, wọn kì í lè gbà o. Tó bá ti mọ̀ pé tó sanra ló fẹ́, ẹlòmíì dèrè ilẹ̀ pa ló fẹ́, ó sanra bá wọn sanra mọ́ nínú ilé nígbà tó ń fẹ́ra wọn tán ni. Ọ̀pọ̀lọpọ̀ kíní ti dájà sílẹ̀ gan. Lẹ̀pa ló fẹ́. What is this? Ṣé nìkan pè wọlé ni? Ẹlòmíì lẹ̀pa lẹlòmíì fẹ́, but at the end of the day, okay, kò ń ṣe call. At the end of the day, ìyàwó tó fẹ́ nílẹ̀ pa, ó ti sanra mọ́ lọ́wọ́. Ẹ bá mi share program yìí, ẹ jọ̀ọ́, ẹ má ẹ mò ń tẹnu mọ́, ẹ jẹ́ káwọn èèyàn learn. So kí la lè ṣe nínú àwọn situation yẹn? O ní láti lọ máa ṣe dì í tàbí ṣe bums láti máa ṣe kó lọ ṣe surgery, o ní ìdẹ. Ṣó ti yé? But smart up, that is what we're saying, smart up. Then ṣe rí, a máa ń rò wípé nínú ọkùnrin, ẹni tó bá lẹ̀pa, wọ́n máa ń ní pọ́nrán gan. Gbogbo ẹ̀ náà kọ́, ọkùnrin tó lẹ̀pa kọ́ ló ní pọ́nrán o. Gbogbo ẹni tó bá rí jáńjálá kọ́ ló ní pọ́nrán o. But ó kàn jẹ́ wípé most of the time ó máa ń rí bẹ́ẹ̀. Ṣó ti yé? But gbogbo ẹni tó bá lẹ̀pa kọ́ ló máa ń ní. Ẹ ṣé jàre, ìyá wa Monísọ́lá Yusuf, á dára fún yín. Kò dẹ̀ ṣe gbogbo ẹni tó sanra náà tó rò pé bóyá bí ìdí yẹn ṣe tóbi tó, ah, bọ́jọ́ ẹ̀yìn yẹn ṣe ga síbẹ̀, wípé wò ó, wàá wọlé kanlẹ̀ tán, owó tó bá ṣe jù, wàá ṣe ẹni yẹn léṣe tó máa ké lábẹ́, tó máa ké gan pé, ah, ó fẹ́ ṣe léṣe, ó fẹ́ rọra máa ṣe gently, rọra máa ṣe. So body type, body shape ẹ, ó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀, ó ní ṣe pẹ̀lú sex life, ó ní ṣe gan gidi. Ṣó ti yé yín? So òun náà la fi máa ń sọ pé ẹ̀ṣẹ̀ rẹ̀ ń tó lẹ̀pa. Mi ò ní much time láti lò lórí program lálẹ́, mo kàn fẹ́ sáré wá ṣe kí ni mo fẹ́ scratch surface ni. Ẹni tó lẹ̀pa, wọ́n máa ń jìn gan, wọ́n máa ń jìn àbí wọ́n máa ń deep. Ṣó ti yé yín? Wọ́n máa ń deep tó jẹ́ wípé ẹni tí wọ́n rán ẹ̀ ò bá gùn kò lè handle wọn. That's by the side. Ṣé tí wọ́n á rí ìdí táwọn èèyàn ṣe máa ń sá fún ọ̀rọ̀ bọ̀ jù ní ẹ? Ṣe mọ̀ pé àwọn kan tún wà tó tún ga yàtọ̀ sí pé wọ́n sanra tàbí bóyá wọ́n lẹ̀pa? Ẹlòmíì ga tó sanra, ẹlòmíì ga tó lẹ̀pa, ọ̀tọ̀ tún nìyẹn. Ṣe rí ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tíyàn fi lè èèyàn níṣe láti ó níṣe láti jẹ́ èèyàn láti mọ spec ẹ̀ ni wípé kó má bàa fẹ́ tán, kó má bàa wá máa complain. Then tó bá fẹ́ tán, oníṣẹ́ ṣe láti reshape ẹ̀sìn tó fẹ́, torí ọjà òkùnkùn nígbéyàwó. Tẹ bá dẹ̀ ti court, tẹ bá ti ṣe rí nígbà tẹ́ ń court, tó bá ti mọ̀ wípé ò ní lè fara mọ́, tètè ya yanjú ẹ̀ lọ́rọ̀ courtship kó tó di pé máa ṣègbéyàwó. Ẹ wá máa complain upon complain, ìyẹn ló máa ń da ilé rú.
I advise people, ìwọ tó during courtship, ohun tó bá fẹ́, tètè ṣiṣẹ́ tọ̀ nínú courtship yẹn. Tó bá ti mọ̀ pé ó hard fún ẹ nínú gbogbo ohun tó fẹ́, bóyá o fẹ́ nǹkan 10, ẹ o dẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́, o gbìyànjú títí títí, bọ̀bọ́ yẹn ò change, àbí ọmọbìnrin yẹn ò change, o ò lè rí mẹ́rin tó dájú, wàá ní problem. Tẹ́ bá fẹ́ máa ní problem, tẹ́ bá fẹ́ra yín o, ẹ máa ní problem. Kò ń ṣe sex nìkan. But tó bá ṣiṣẹ́ tọ̀, torí pé kí mi fẹ́ kọ́ ọmọ bọ̀bọ́ ìmu sìgá mọ́, tó ṣiṣẹ́ tọ̀, torí pé ó dà pé ó fi sìgá lẹ̀, bẹ̀ ó sì mọtí àbí nǹkan kan, tendency wà wípé iṣẹ́ ó máa yọrí, wàá ṣe àṣeyọrí lórí iṣẹ́ yẹn at the end of the day. Eh? So you need to learn together and have that mentality that you're going into the marriage to invest. Gbogbo ohun tó nídìí kọ́ ló máa get wá. Ó ní àwọn ẹmọ nígbà tí wọ́n bá ń wá gold ní bọ́rọ̀ obìnrin ṣe rí nìyẹn. You need to wá wá gold ẹ̀ gan, wá wá gold ẹ̀, wá invest sórí obìnrin yẹn. Kò ń ṣe owó ni mò ń sọ yìí o. Yeah, owó, but owó kọ́ ni ọ̀rọ̀, owó kọ́ là ń sọ yìí. Invest nínú relationship yẹn gangan, invest, kó dẹ̀ train ẹ̀. Training wà nínú relationship, eh? Investment wà nínú relationship. Of course, àwọn nǹkan tó fẹ́ náà, wàá establish ẹ̀. Rules and regulation máa ń wà ní relationship náà. So get it right before you go into marriage so that o ní rush out. But that is not the topic for tonight. Ohun tá à ń sọ lálẹ́ ni wípé tí ẹ bá rí ọmọ tó lẹ̀ pa, tó dẹ̀ ga níwọ̀n bàtà ẹsẹ̀ tó yẹ kó ga, bóyá ẹsẹ̀ 6, tí ò ga jù, àwọn èèyàn máa ń imagine bó dẹ̀ ṣe rí lóòótọ́ nìyẹn. Imagination nìkan kọ́, wọ́n máa ń imagine wípé bó ṣe máa yí wọn lórí bed, bẹ́ẹ̀ ṣe máa yíra yín lórí bed, eré yẹn ti máa dùn jù. Every style ẹ máa ṣe lẹ́ni tó lẹ̀ pa, tí ò dẹ̀ ga jù, tó yẹ pé ó ga níwọ̀n tó yẹ kó ṣe ga. Ah, ìyá mi Akínú Wẹ́sì Caroline Adégúnsóyè, ẹ̀ka lẹ́ẹ̀kújọ́ mẹ́ta, tó ga níwọ̀n bàtà ẹsẹ̀ tó yẹ kó ga, bẹ́ẹ̀ ṣe máa gbádùn ara yín. Ara ń fọgbọ́n sí kìíní torí àwọn èèyàn wa tó ń gbàwẹ̀ ni ò kọ́ máa ní a fẹ́ já wọn láwẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ń sínú báyìí náà. Ẹ kú àwẹ̀ o, ẹ̀yin mùsùlùmí tó wà láàárín wa, tí ẹ bá lórí ọ̀fẹ́ láti wo program lálẹ́ yìí. Mo ọ̀pọ̀lọpọ̀ yín máa sá fún program lálẹ́ yìí pé ah, lálẹ́ rẹ̀ bẹ nínú àwẹ̀. But síbẹ̀ náà, ẹ̀kọ́ la fi ń kọ́. So ẹni tó bá lẹ̀ pa, tó lórí ọ̀fẹ́ láti fẹ́ ẹni tó lẹ̀ pa, ó ní bí ok, yí mi sọ̀hún, wọ́n á tètè yí ẹ sọ̀hún, wọ́n á tètè máa yíra wọn, wọ́n á máa rí ara wọn yí, wàá lè gbé bó ṣe wẹ̀ mí adoríkodò gan, tó jẹ́ pé wọ́n á ṣe six and nine lórí ìdúró. Ṣe mọ́ tó ń pè six and nine? Six and nine ni wípé wàá dì í mú, adoríkodò, wàá dì í mú, máa gbé ẹnu sí pọ́nrán, ìwọ náà gbẹ́nu sí gbogbo ògbín ẹ̀, ìwọ ń jẹ̀gbín lókè, òun jẹ ọ̀pá mọ́sí ẹ̀ nísàlẹ̀. So ìyẹn náà ń pè ní six and nine. Wọ́n lè ṣe lórí ìdúró, wọ́n lè ṣe lórí kéèyàn lie down, but ẹ lè dán wò pẹ̀lú ẹni tó sanra o, thicker body. Ẹ lè dán wò pẹ̀lú ìyàwó yín tó sanra lórí ìdúró. Kò sí bẹ́ẹ̀ ṣe ń gbé weight tó, ẹ ní concentrate because ó máa rẹ̀ yín, ẹsẹ̀ yín máa gbọ̀n ni. Àfi tó bá yẹ kó wà moderately curvy, tó jẹ́ curvy lady tó wà moderate, tí òun ṣe tó sanra. Ẹni tó sanra, ẹ̀ nílé dorí ẹni ẹlẹ́ni kodò kó lọ forí gún kínní láti ibẹ̀ kan sọdá sọ̀hún. Ó tan eré gele, eré burúkú nìyẹn. Wọn adé ń ṣeré gele, adé ń gun kẹ̀kẹ́, ó gun kẹ̀kẹ́ níbi tí ẹlẹ́yin jókòó sí nìyẹn o. Ẹ má ṣeré gele o. Ohun tó bá safe fún yín ni kẹ́ ẹ practice ní ìbálòpọ̀. Ohun tó bá safe fún yín, dandan kọ́ ní gbogbo tẹ́ ẹ wò lórí blue film kọ́ lórí ìlò. Ọkọ àti ìyàwó, ẹ fẹ́ spice up marriage yín lóòótọ́, ṣùgbọ́n ẹ má ṣe kọjá àyè yín. Ibi tí òfin wà, òfin náà wà níbi ìbálòpọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dòdì, tẹ́ fẹ́ máa ṣe ní nurse, that is wrong for me on this platform. For some other people, wọ́n lè prove yín, but for me it is wrong. Ẹ fẹ́ ṣèdí, àfi ẹni tó bá jẹ́ she-male tán dá bẹ́ẹ̀, tó jẹ́ pé tí òun ṣe rẹ̀ ló dá bẹ́ẹ̀, tí ò ní ojú òun dì í tàbí tí ò ní kíni tí Yorùbá máa ń pè ní lákìrìbòtò, tí ò dẹ̀ tí ì ṣe surgery àwọn ẹ̀, I don't know. But for you tọ́lọ̀ ń fún ní okó, tọ́lọ̀ ń dẹ̀ fún ìyàwó ẹ̀ lóbò, tí ò dẹ̀ ń ṣe lákìrìbòtò, tí wọn náà dẹ̀ rí tó gbó dáadáa bí àgbàdo òòjọ́, ojú ibi tọ́lọ́run ti pèsè fún yín kẹ́ ẹ ti máa bára yín lò pọ̀ ní kẹ́ ti ṣe o. Because téèyàn ò bá fi control sọ̀rọ̀ à ń bára wa lò pọ̀ yìí, à ń bára wa sùn yìí, ó máa sọ̀yàn dìdàkudà. Bẹ́ẹ̀ ni, ó máa sọ̀yàn dìdàkudà.
Bígbà téèyàn mu ọtí ni, tó mú ìgò kan tẹ́lẹ̀, tó bá yá, á máa mú ìgò méjì, á máa mú ìgò mẹ́ta. Tó bá yá, á fẹ́ kúrò lórí ọtí tó mú yẹn, á tún fẹ́ try míì. Tó bá yá, á fẹ́ máa pa ọtí méjì tàbí mẹ́ta pọ̀. Ó ti ń ṣì, ó ti ń ṣìnà. So on this program, àwa ò sí fún yẹn. What we are here for is bí tọkọtaya bó ṣe máa gbé ìgbé ayé, bó ṣe máa enjoy life wọn nípa ìbálòpọ̀. Ohun tí alẹ́ rẹbẹ wà fún nìyẹn. Torí ẹ̀ la ṣe pè ní alẹ́ rẹbẹ. Ìdí ẹ̀ la ṣe wá ń kọ́ wa. Ìwọ tó ní ẹni tó yẹ pé lẹ̀pa ló fẹ́ tẹ́lẹ̀, tó ti wá di ọ̀rọ̀ bọ̀ mọ́ ẹ lọ́wọ́, ó nídìí láti máa wá lẹ̀pa síta. Àgbèrè náà ń pè é. Má wá lẹ̀pa síta. Tó bá dẹ̀ mọ̀ pé ó fẹ́ ṣàgbèrè, kúkú fẹ́ méjì, tún lọ fẹ́ lẹ̀pa mi. Tí lẹ̀pa yẹn bá dẹ̀ tún dọ̀rọ̀ bọ̀ mọ́ ẹ lọ́wọ́, tiẹ̀ bá ẹ nìyẹn. But kí ni wọ́n invest sínú ẹ̀ nígbà tí ó ti jẹ́ lẹ̀pa yẹn? Torí ẹlòmíì, after tó bá bímọ tán, wàá kàn rí tó máa change nature, tí body shape ẹ̀ máa change. Ìwọ tó jọ́kọ, tó dẹ̀ mọ̀ pé lẹ̀pa ló fẹ́, kí ni investment ẹ̀ sínú ayé ẹ nìyẹn? Ordinary electric bicycle lásán, ṣó rà á fún? Ordinary pé kẹ́ máa ṣe treadmill nílé kékeré, ṣó rà á fún? Ordinary kẹjọ jáde ńrọ̀lẹ́, kẹ́ ṣe exercise, ṣó ṣe? Wá ń complain. Ìwọ náà dẹ̀ rèé, ikùn tí náà ló ń ga yìí. Ṣó ti yé? So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a máa invest sínú ara wa. Àtiwọ́ tó ń court lọ́wọ́, àtiwọ́ tó ti wà nínú marriage, ẹ máa invest sínú ara yín. Now, body shape ó máa affect sexual life. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó tóbi, pùnání wọn kò ń jìn, lẹ́pa ni pùnání yẹn máa ń jìn. So ìdí ló ṣe dífá fún wípé bó ṣe lè yí lẹ́pa, bó ṣe lè gún lẹ́pa, bó ṣe lè mú fún lẹ́pa, ó yàtọ̀ sí bó ṣe lè mú fún ọ̀rọ̀bọ̀. Ẹlòmíì dẹ̀rẹ̀, ọ̀rọ̀bọ̀ yẹn ló like, but ó rọ̀bọ̀, ó wọ̀ ẹ́ lójú, tó yẹ pé gbogbo ara ẹ̀gan ti dìde. Ìyẹn ò dífá fún wípé bóyá ó mọ̀ ọ́ ṣe o, torí most of us, a máa ń judge by look. Ìgbà míì, tá bá róbìnrin tó ya tattoo tàbọ́kùnrin tó ya tattoo, a máa believe pé ah, àbí tá bá rọ́kùnrin tó ní six packs, tó máa ń build, tí gbogbo ẹ̀ jáde, tó smart, tó dúró déédéé, pé ah, tẹ́lẹ̀ bá gbá obìnrin mú lórí bẹ́ẹ̀dì. Irọ́ ni o, kò ní nǹkan kan ṣe. Ìmí ẹ̀ máa wà disappointed, as in, ẹ̀ máa wà disappointed. Nígbà táwa náà ń bọ̀ láti kékeré ní school life, a ṣáà ti date àwọn kan rí tó jẹ́ wípé ah, ọmọ tó bá rí wọn gan-an, wọ́n dúró déédéé, gbogbo ẹ̀yìn ẹ̀yìn ẹ̀ kún síbẹ̀. Mí dẹ̀ rèé, ó tóbi o, mi ò fi gbogbo ara like lẹ̀pa. No, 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 mo ti fẹ́ lẹ̀pa rí pé mi ò fi gbogbo ara gbádùn lẹ̀pa. Tí ó ti yé? But ọ̀rọ̀ bọ̀, ah, so ọmọ yìí, mo ti fojú wo dáadáa pé ah, ọmọ yìí ó máa good gan lórí bed, ó máa ṣe kinní kan lórí bed. By the end of the day, ah, ọmọ tí mo ti ní èmi gan olómi ló máa rẹ̀, ah, olórí olómi o, ìyá gan ló rẹ̀ mú ládùúrú ọjọ́ iwájú, ọjọ́ ẹ̀yìn yìí. Ó dẹ̀ kí ló ń ṣe ẹ́ tó já láàárín 10 minutes tó ti ń pariwo pé irọ́, rọra ṣe díẹ̀díẹ̀, kí ni, ah ah, kí ló dé? Rọra nà ó, má kanlẹ̀, má kanlẹ̀, ó ti gùn jù, má sọ bẹ́ẹ̀ mọ́, má kanlẹ̀. Báwo mo ṣe fẹ́ wa omi jáde nínú kànga yìí? Láti kanlẹ̀ ní kó tó kan omi, a máa wá kànga yẹn kanlẹ̀ kó tó kan omi. So most of the time, àwọn èèyàn máa ń wà disappointed pé ah, bí kìíní ṣe tó yìí tí mo rò pé báyà gbogbo iléeṣẹ́ dúró dédé, wàá kàn rí wípé gbogbo ẹ̀ ó kàn ń ké lábẹ́ ẹ̀ ni. Ìwọ náà dẹ̀ ṣe kíni, wáyà rọra ṣe ìwọ̀nba tó lè ṣe. But most of the time, lẹ́pa wọ́n ṣe yí sí bí every style ni o fẹ́ ṣe missionary ni o fẹ́ ṣe doggy ni o fẹ́ ṣe six and nine ni o fẹ́ ṣe touch your toes ni o fẹ́ ṣe wheelbarrow ni o, gbogbo gbogbo styles ní lẹ́pa ló máa yí sí fún ẹ, ló máa sáré ṣe. But in the case of ọ̀rọ̀bọ̀, most of the time ọ̀rọ̀bọ̀ máa sùn, ó máa sùn lẹ́lẹ̀ ni. Most of the time ọ̀rọ̀bọ̀ máa sùn kó tó yíra, kó tó ṣe gbogbo ẹ̀. So ìyẹn ló máa ń jẹ́ kígbà míì then ẹlòmíì náà ó fẹ́ tó máa mú, tó máa grip, tí òun ṣe jẹ́ pé tó bá fọwọ́ sí ọwọ́ ẹ̀ ò ní ká, tó máa máa wá ibi tó ti máa dì mú, tó máa máa wá kí tọ́wọ́ ẹ̀ máa máa yọ bọ̀lọ̀bọ̀lọ̀bọ̀lọ̀. Ẹlòmíì kò fẹ́rù nǹkan bẹ́ẹ̀ yẹn, bí wàhálà ló máa ń fún un. But ẹlòmíì tó fẹ́ nìyẹn pé kóun tiẹ̀ díjú, kóun imagine bóun ṣe kó ìdí yẹn, ah, tó wọn á gbá iná sí. Ẹlòmíì imagination yẹn ló máa ń tọ̀tọ̀rí ẹ̀. So ó depend lórí spec oníkálukú pé bẹ́ẹ̀ lẹ́pà kan ló dùn jù, àbọ̀rọ̀bọ̀ ló dùn jù. Irọ́ o, kò séyìí tí ó dùn ń bẹ̀. Ẹ̀yin lẹ máa ṣe kí ni, lẹ máa wá lẹ máa wá kùsà, Ẹ lò bẹ́ẹ̀, ẹ̀yin lẹ máa wakùsà dé ibi tí ohun àlùmọ́nì wà níbẹ̀. Ṣó ti yé yín? So lóhùn la ṣe máa ń sọ fún yín pé gbogbo ẹ̀físì tá a máa ní kẹ́ fẹ̀físì sí, kì í ṣe pé bóyá ẹ kàn fẹ́ bára yín lò pọ̀, ẹ kàn dẹ̀ ń sáré gorí ara yín, style kan náà lẹ̀ ń ṣe lójoojúmọ́. Ẹ lo vanilla, ẹ lo ice cream, ẹ jẹ̀gbín, ẹ gbé bàbá kinní sẹ́nu, ẹ gbé kinní sẹ́nu, ẹ ṣe anything, ó máa wà boring. So mo lérò wípé a ti sọ̀rọ̀ lórí ìlẹ̀pa àti ọ̀rọ̀ bọ̀. Then èèyàn gíga náà, bóyá ká kàn sọ̀rọ̀ mẹ́nu lé yẹn náà. Ṣe rí èèyàn gíga, àwọn yẹn náà máa ń ṣòro because tí ẹsẹ̀ bá gùn ju body lọ, tó dẹ̀ ga ju 6 feet lọ, tó ti ń wọ bí 7 feet and the rest, ó máa ní agbára láti maneuver during ìbálòpọ̀. Then ṣe rí èèyàn tó kúrú náà, ẹlòmíì á léèyàn tó kúrú lòun like jù because ẹlòmíì ó fẹ́ràn kóun ṣáà mú kinní yẹn dání báyìí nígbà tó ń mú bèbí dání, kóun ṣáà máa ṣe bó ṣe wò òun. Èèyàn kúkúrú náà dẹ̀rẹ̀ wọ́n ya bó rán gan tó bá di oníkìíní ìtàn. So diversity wà nínú body shapes as it regards to sexual life. Tó bá jẹ́ spec ẹni kò go fún, má go fún tán, kó wá gbé délé, kó wá di wípé ẹ wá ń ranjú kiri pé ẹ kinní kan ohun tó rà kọ́ lórí. What you order for is not what you get, it is what you get. Ìwọ ló ṣiṣẹ́ lé lórí o. Ẹ̀yin ìyàwó lé náà dẹ̀ rèé, tó mọ̀ tó ti mà ṣeré ọkọ ẹ̀, tó mọ̀ pé torí pé ó jẹ́lẹ̀ pa, ó dẹ̀ smart ló ṣe like ẹ, tó dẹ̀ mọ̀ pé tẹ́ bá jọ rìn ń ta ṣe ló máa ń ranjú, tó máa ojú ẹ̀ lè pop up kúrò lágbárí ẹ̀ tó bá ti rí irú èèyàn tó jọ ẹ́, irú tó yẹ pé tó bá rí irú ẹni tó jọ ẹ́ báyìí, tó nírú feature ẹ̀, features ẹ̀, ó máa ń ranjú. Má lọ lose àwọn features yẹn o, má lọ lose ẹ o. Má lọ ní o fẹ́ sanra, kó ló fẹ́ ṣe thicker body, kó wá lọ lose ọkọ ẹ o. At least tó bá tiẹ̀ lè lẹ̀ pa lọ títí, because ẹlòmíì ní tendency àti sanra lẹ́yìn tó bá bímọ tàbí tó ti wà nílé ọkọ, tọkùn ẹ̀ ti balẹ̀. Má lọ lose ẹ o, rọra máa work towards it. Tó bá fẹ́ kọ́kọ́ ẹ̀ tún lọ wá ru feature ẹ̀ tó wà kó wà níta dẹ́. Àwọn ọkùnrin náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká invest nínú àwọn obìnrin wa. Tó bá ti fẹ́ lẹ̀pa, tó dẹ̀ rí pé lẹ́yìn ìgbà tó fẹ́ ọdún 2, ọdún 3, ó ti ń sanra, ṣe wọ́n bá tó lè ṣe to keep her fit and remain, I mean, káwọn features tó máa ń rí inú ẹ̀ kó sì jáde. Èmi rí ẹ lé wọn lè fún mi lẹ̀pa lọ́fẹ̀ẹ́ kí n gbà sí wọn tí mo fẹ́ fi lẹ̀pa ṣe, because mentality mi pẹ̀lú àti experience mi pẹ̀lú lẹ̀pa mi ò kò ṣe déédéé rárá rárá. So mi ò ní lẹ̀pa ò mọ eré ṣe o. Àwọn gan ló ń fẹ́ mèrè ṣe jù, wọ́n lè ṣe é léṣe, but kò sí àti lẹ̀pa àti thicker body, kò séyìí tí ò mèrè ṣe. Ó depend bí èèyàn bá ṣe gbéra ẹ̀. Mo sọ fún yín pé tẹ́ bá rí thicker body mi bó ṣe thick tó, tẹ́ wọn pẹ́ lómi sanra bẹ́ẹ̀, lómi thick body ló ní, ó ní thick bone, thick bone tí ò ń ṣe pé ó sanra jàbàtà tó dára lẹ̀. Ẹ má dára lẹ̀, that's the language tí mò ń wá. Ẹ má dára lẹ̀, ẹ má dára lẹ̀. Ẹ̀yin náà ẹ tiẹ̀, I mean, ẹ smart up, ẹ smart up, kẹ gbéra yín, kẹ step. Ẹlòmíì dẹ̀rẹ̀ in between lẹ̀pa àtọ̀rọ̀bọ̀ ló wà. Ó ṣe déédéé, gbogbo ọyàn jáde, gbogbo tìdí jáde. So now, ẹ jẹ́ ká parí ètò yìí síbi tá a wà lálẹ́ yìí. Ìyá wa Ládé Ahmed, ẹ kálẹ́ o. Ẹ ti ṣínu, a ti fẹ́ parí ètò, torí tiyín náà la dẹ̀ ṣe ní ká má sọ rọ́rọ̀rọ̀ jù lénìí. A ti fẹ́ parí ètò, but all the same, we are welcome. Ṣáwẹ̀ ń lọ, ṣé ń jayé orí yín, ṣe ti ṣínu? Now, next week we're going to talk about another features lára obìnrin, which is ọyàn, ọmú, iṣẹ́ tó ń ṣe. Some of us, àwọn ọkùnrin, ìhàlẹ̀ lásán la ní. Ẹni tó lọ́mú, ó lọ́ kinní kan la máa máa wá kiri ibẹ̀. Tó bá ti di wípé bóyá a jọ ń bára lò pọ̀ tán, àmì tá à ń ṣe ìbálòpọ̀ lọ́wọ́, ibi ọyàn ọmú yẹn gan kò ní débẹ̀, kò ní débẹ̀. Á kàn máa wò lọ́ọ̀kan ní ìsàlẹ̀ ló máa concentrate sí. Iṣẹ́ tí ọyàn ń ṣe, a máa sọ ní next week, àti lẹ̀pa, body figure lẹ̀pa tó bá ní ọyàn. Èmi tí mo ní mi ò like lẹ̀pa, tó bá rí body figure lẹ̀pa tí but tó ní ọyàn tó jáde, ó lè má nídìí wò. Attractiveness ó ní bó ṣe máa ń lọ. Ṣó ti yé yín? Imagination dẹ̀ ní orí ọkùnrin máa ń ṣiṣẹ́ lé lórí.
Imagination ni. So ìgbà tó bá ń kú lórí ọyàn, tó ń kú lórí ọmú náà, tán wá gbé lẹ̀ fún ẹ náà, tó tiẹ̀ ní kankan ṣe lórí ẹ̀, tó ṣe nǹkan kan, ó dẹ̀ ní tó ń ṣe nínú ìbálòpọ̀, ó ní tó ń ṣe. So mo gbàgbé láti fẹnu sí, láti rántí lọ́jọ́ tí mo treat àwọn tí wọ́n bá ṣe circumcision fún, bí wọ́n ṣe lè come. Lọ́jọ́ tí mo treat ẹ̀, ọyàn wà lára ilé agbára. Ok, mo sọ, mo treat ẹ̀, orí ọyàn ó wà lára ilé agbára tó jẹ́ pé lòmíì tẹ́ bá ti ní ìbálòpọ̀ lọ́wọ́, tó ti wà nú, tó ń stroke, tó ń stroke jáde, tó ń lọ, tó ń bọ̀, tó ń rọra moan lábẹ́ díẹ̀ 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 díẹ̀, immediately tó bá mú ọwọ́ lọ síbi ọyàn yẹn, wàá rí i pé momentum yẹn máa change. So even during ìbálòpọ̀, èèyàn máa ń study ara èèyàn. O kàn ní máa lọ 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 lọ, o máa ń study ara èèyàn even during ìbálòpọ̀. The momentum tẹ́ ń bá pọ̀ bọ̀ tẹ́lẹ̀, bóyá kan ọ̀rá ń ṣe mẹ́mẹ́mẹ́ lábẹ́ ẹni bẹ́ẹ̀, tó kàn rárá, ọwọ́ ẹ̀ kàn ṣèṣì bàbí kan, ó kàn rí wípé ah ah, ìgbà míì ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe lọ bẹ́ẹ̀, tó bá ká ní the same style yẹn náà ní even missionary style tá à ń sọ yìí, ó ní bí wàá ṣe handle obìnrin ní waist, tí o ṣe pé kan sunlé dábàdà bàdàbàdàbà, ẹ mọ àwọn yẹn, tí o ṣe pé kan sunlé ní bí wàá ṣe mú obìnrin tí wàá clip ẹ̀ mọ́lẹ̀ wọn. Ẹ ti rí ibi tí lion tó ti clip ẹlẹ́dẹ̀ mọ́lẹ̀ rí, bá clip ẹ̀ mọ́lẹ̀ tó yẹ pé kò ráyè lọ, ẹ mọ̀. Then ẹ wo orú ti rear entry yẹn tí ó tó máa dáwọ́ lé o, tó máa nàró nínàró, rear entry tó máa dáwọ́ dé ògiri, tí wàá mú mọ́gìrì, bí ẹni pé ìwọ ò lọ anywhere bẹ̀ tó wá ń gbaná sí látẹ̀yìn. Gbogbo àwọn kinní ó máa ń ní bí ó ṣe máa ń change bí ọmọbìnrin ṣe máa respond sí ẹ tẹ bá ní ìbálòpọ̀. Kókó ń jẹ́ kẹ́ máa ṣe tàpàtà tàpàtà tàpàtà, òun stroke, òun lọ, òun jáde, òun wọlé, òun lọ, òun lọ, òun lọ náà, ò tiẹ̀ lè, ò lè rọ mọ́ gbogbo ẹ̀gbẹ́ kan ń wọlé bígbà tí òun lo sọ́ọ̀ tó ń gégi. No, even àwọn tó ń gégi gan, tó bá ń gégi, wọn kì í gé lójú kan. Wọ́n á tún bend ẹ̀ díẹ̀, wọ́n á tún bend ẹ̀ síbi, wọ́n á tún ṣe, wọ́n ṣe ń ṣe nìyẹn. Ọmọbìnrin yẹn náà kàn dẹ̀ ní sùn tẹ́rẹ́tẹ́rẹ́. Ó ní bó náà ṣe máa skills ojú ara yẹn, ó ní bó ṣe máa muscle tó máa àwọn tendons, muscles tó wà lójú ara, ó ní bó ṣe máa clip ẹ̀ mọ́ ẹ tó jẹ́ pé òun gan, ìwọ gan wàá feel ẹ̀. Kò ń ṣe kẹ́kàn sùn jabada, kẹ́kàn jẹ́ kẹ́ má feel. No, that is not how it works. Àwọn nǹkan kan wà gbà téèyàn bá change mọ́tò gear, bó ṣe máa ń rí nìyẹn. Ìwọ tó ń lọ ní gear one tẹ́lẹ̀ náà, ó fi sí gear two, speed díẹ̀ máa wà. Ó tún dá padà sí gear one, ó tún slow díẹ̀, momentum yẹn tún lọ. Ó kàn tún fọwọ́ kan bì kan, ó kàn tún rí pé ah, ibi báyìí òkè àgbà ní mọ́gùn, ẹ má jẹ́ ń jábọ́. So bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká máa fi òye sí i tá a bá ní ìbálòpọ̀. Ìyá wa Káyọ̀dé Kẹ́hìndé Olúwatósìn kéèké ò, ìyá mi dáadáa, kéèké ò tó wà lẹ́yìn orúkọ yín yẹn, máa ń gbádùn ẹ̀. Káyọ̀dé Kẹ́hìndé Olúwatósìn kéèké ò, signature tó bẹ́ẹ̀. Ẹ ṣé gan, thanks for coming. Ẹ bá wa share program, kẹ́ bá wa like ẹ. So we're going to expatiate on this body shape next week by God's grace. We will expatiate, we will discuss more on it, but ẹ jẹ́ kó máa yé wa. Put it at the back of your mind, because the mind you are, sorry, put it at the back of your mind that we're talking to those people that are married, legally married and matured, and those people who are not married but they are matured, and those people who are in courtship because they can learn. Ẹlòmíì ṣé àwa la máa sọ fún ẹ pé kó má kẹ má ní ìbálòpọ̀ mọ́ nígbà tí Bíbélì bá ní sex before marriage kò dáa, kẹ má ṣe é? Ṣé àwa la máa, èmi máa tó dẹ̀ tí ń ṣe, ṣé mi máa ṣe wá stop ẹ pé kó má ṣe mọ́? Sometimes you learn, you learn from it. Especially ẹ má fi ti Nàìjíríà ṣe. Nàìjíríà máa waste time ọ̀pọ̀lọpọ̀. Ìwọ tí body ẹ ti ready láti 20 years, 22 years, but tí economy ò tí ready fún ẹ ní Nàìjíríà, wàá ṣe ra ẹ léṣe, wàá wà frustrated, wàá wà frustrated, wàá wà frustrated, because Ọlọ́run tó ṣẹ̀dá ẹ, ó mọ time tí ó ti ready fún ìbálòpọ̀. That's what it means. But táwọn nǹkan kan ò bá tí ì tò, ìyẹn ni wàá fi discipline sí. But tó bá ti kọjá time jù, ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kéèyàn dúró jẹ àgbàdo tí ò gbó, Àwa ò fọwọ́ sí yẹn, ìyẹn sex before marriage. Ọ̀tọ̀ ni kò jẹ àgbàdo tó gbó tó jẹ́ ìbẹ́ ìní, ọ̀tọ̀ ni kò tún wá jẹ àgbàdo tó tún ti gbó jù. Carrot ní kíní yẹn máa ń ṣẹlẹ̀ sí jù. Ẹ máa wọra àwọn carrot kan tó jẹ́ pé ó máa dàbí pé ẹ̀ ń jẹ igi lẹ́nu ni. Ohun tí Nàìjíríà ń sọ most people dì nìyẹn o. Nígbà tó bá ní ẹ ò fẹ́ ṣe ìbálòpọ̀ before kínní, tó dẹ̀ tí marry, tó dẹ̀ tún ní tó wà virgin till 30, 35 years old, ah, ẹ ti gbó, ẹ ti gbó, ẹ ti gbó. So, but we don't want to capitalize on that. It is your choice, but I pray ìwọ tó bá fẹ́ mára dúró before marriage, not ti marriage night ẹ ti alẹ́ rẹ bẹ́, God will give you the grace. Ìwọ tó bá dẹ̀ mọ̀ wípé bó ṣe ń wo ọ̀rọ̀ economy Nàìjíríà yìí, ó máa waste time ẹ, tètè ní courtship, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní lẹ́kọ̀ọ́ lọ. So àwọn tá à ń bá sọ̀rọ̀ ni kò ń ṣe ọmọdé below 18. Then ọmọdé tó bá ti 18, ọmọdé tó bá ẹni tó bá ti 18 ò tiẹ̀ ń ṣe ọmọdé mọ́, àgbàlagbà ni. Ó kàn jẹ́ pé ó ṣe gbẹ́sẹ̀ lé àkàsọ̀ àgbàlagbà yẹn ní bẹ́tà. Àwọn náà ń wò ó tán fi ń ṣọgbọ́n. Ṣébí kan nú wọn ló bí mi wípé òun máa ní sexual urge, báwo ni kò ń ṣe control ẹ̀? Mo dẹ̀ sọ fún mo ní, báwo ló ṣe ń control tó bá ń gbàwẹ̀, tó bá fẹ́ jẹun? Ẹ lóun máa ní sùúrù náà ní ẹ. Ìwọ náà wà lọ máa fi sùúrù sí ni. Ókè, tó bá gbàwẹ̀ ń sìn, tó ló fẹ́ ṣínú láago 6, tẹ́bi pa ẹ́ láago 12, kí ló máa ṣe? Ó lóun máa ní sùúrù, òun máa gbójú, òun máa gbé ẹ̀mí kúrò nínú oúnjẹ, òun ò tiẹ̀ ní súnmọ́ bí tó ń jẹ wà. Mo ní, "Yeah, that is the best way to do it." Ókè, tó bá dago 3 ọ̀sán, tó dẹ̀ fẹ́ ṣínú láago 6, àwọn èèyàn wa tó ń gbà àwẹ̀ ń sìn, wọ́n lè bá wa sọ, àmì wọ́n lè mọ tá à ń sọ. Ó wá dago 3, ibi yẹn tún wá pa ojú ẹran gan orí èèyàn kan tó mu Coke, tó ń jẹ Gala. Ah, ó wá ṣe bí ẹni pé, especially tí ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ó máa ń gbóyàn gan, àwẹ̀ máa ń gbóyàn gan. Kí ló máa ṣe? Ah, ó ní òun máa gbójú kúrò ńbẹ̀ ni, pé òun ò tiẹ̀ ní súnmọ́ ibi tí oúnjẹ ti ń rùn tán ti ń se oúnjẹ until ìgbà tí time bá fẹ́ tó. Mo ní so bọ́rọ̀ ìbálòpọ̀ náà ṣe rí nìyẹn. Tó o bá tí ì ready fún, wàá máa gbójú ẹ kúrò ńbẹ̀ ni, wàá máa rìn kúrò ní àgbègbè ibi tí o ti lè rí, tó ti lè fún ẹ. But má jẹ́ ń tàn ẹ́ o, body ẹ tó ń ṣe gìrìgìrì yẹn, bí ó ṣe máa máa ṣe nìyẹn o. Ìwọ ló máa ní àmójúkúrò. Torí ẹ̀ ni mo ṣe sọ fún àwọn tí àwọn ìyá wa, bàbá wa tó sì ń dábẹ́ fún obìnrin. Even nínú Bíbélì, kò sínú Bíbélì pé kán dábẹ́ fún obìnrin. Ọkùnrin ní Ísírẹ́lì, àwọn ọmọkùnrin Ísírẹ́lì ló máa ń dábẹ́ fún. Wọ́n máa ń yọ foreskin tó wà lórí okó wọn. Obìnrin, tẹ́ bá lọ gégékúgé lábẹ́ ọmọ ọlọ́mọ tó dàgbà, tó wá ń rán tí ò yẹ kó rán, ṣé mọ̀ pé tí wọ́n bá ṣìkìní yẹn gé gan, ó máa ń fa odor, kí obìnrin ní odor. Ẹ má lọ ba ayé ọmọ yín jẹ́, kò ní ṣe é sọ tó bá dàgbà tán. Tẹ́ bá dẹ̀ tún wálẹ̀ ń gé kinní tẹ̀ ń gé kúrò yẹn, ìyẹn ò mean wípé sexual urge kọ́ lẹ gé kúrò. Orí fífọ́, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Mo ti sọ fún yín, idọ́ lábẹ́ obìnrin bí okó lòun náà ṣe rí, exactly okó ni idọ́. Ó kàn kéré, inú ló dẹ̀ wọ̀, orí ẹ̀ ló kàn ra jáde, òun ò kì í jáde bí okó ọkùnrin. Tẹ́ bá lọ gé orí ẹ̀ tẹ́lẹ̀ ń ṣe circumcision fóbìnrin, genital mutilation àbí kí lẹ́ ń pè, ẹ̀ bá yé ọmọ yẹn jẹ́ nìyẹn o, ẹ̀ bá yé ẹ̀ jẹ́ nìyẹn o. Ìyẹn ò dẹ̀ ní stop ẹ̀ kó má ní sexual urge pé òun fẹ́ ṣe kinní. The only thing ni pé bó ṣe máa gbádùn ẹ̀ tó, ẹ̀ ti bá yé ẹ̀, ibi tó máa gbádùn ẹ̀ dé, ẹ̀ ti gé kúrú, ẹ̀ ti gé kúrú. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa bára wa sọ ọ̀rọ̀ yìí ní ìgbà dé ìgbà so that a lè máa learn, so that tí ìjà bá tiẹ̀ ń wáyé láàrin tọkọtaya, kò ní jẹ́ wípé nípa ìbálòpọ̀ mọ́. Gbogbo ìjà tó lè wáyé nípa ìbálòpọ̀ la fẹ́ máa address lórí lálẹ́ rẹ̀bẹ̀. Láti bá gbọ́ pé tọkọtaya jà, tó bá ń bá wọn dájọ́, wọ́n á lè sọ̀rọ̀ jáde. Ṣé wọn pé tí tọkọtaya bá jà, tó bá jẹ́ pé ọ̀rọ̀ ìbálòpọ̀ ló fa ìjà, ọkọ ò lè ṣe dáadáa, àbíyàwó ò ṣe dáadáa, àbíyàwó fún mi kí n bá òun ṣe, àbí kí nìkan, ṣé wọn pé wọn ní lè rojọ́ síta? So gbogbo yẹn làwa fẹ́ address lórí ètò yìí. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe, torí àjọ máa ṣe pọ̀ náà ni. Yorùbá ní àdáṣe lóhun mọ́ ìbà kí wọ́n mú ènìyàn àjúbà kọ́dá àjúbà àṣẹ̀dá. Mi ò tiẹ̀ rántí júbà. Ọlọ́run dáríjì mi. God will give you all the glory. Ẹ ṣé Olúwa o. Owó tá ti ṣẹ̀, ẹ ṣe kí ni, ẹ dáríjì wá o. Owó tá ti nílò ọgbọ́n yín, ẹ fi fún wa o. So all of this, you are not at you are, you are at liberty to take what I'm telling you, check it with other, I mean, facts, And if you want to make use of it, make sure that ó ti inú ẹ wá. Mi ò má fi dandan lo, má fi dandan gbọ̀n sọ wípé ohun tí Bobby sọ ló máa ṣe o. Má fi dandan gbọ̀n sọ o. Bí n bá gbọ́ nǹkan lórí social media, màá tún lọ check fact, màá lọ yẹ̀ wò. Àṣé lóòótọ́ ni, àbọ̀gbẹ́ni kan àbẹ́nu ẹ̀ kàn dùn, àbò ń parọ́, àbí ìsọkúsọ ló ń sọ. So gbogbo ohun tẹ́ bá rí kọ́ lórí social media kọ́ ni kẹ́ gbà o. Ẹ check ẹ̀, èyí tó bá wà edible fún yín, ẹ mú lò. Èyí tí ò bá wà edible, ẹ yọ kúrò, kẹ́ trash ẹ̀. Ẹ wo ọ̀gẹ̀dẹ̀, bọ́gẹ̀dẹ̀ ṣe fine tó. Àwọn ọ̀gẹ̀dẹ̀ táwa ti ẹ̀ ń rà bí ó máa ń nice gan, tó máa pọ́n dáadáa, tó máa ṣe. Bọ́gẹ̀dẹ̀ ṣe dáa tá a fẹ́ jẹ́ tó, tá a bá lọ rà á, á ní láti bó èpo ẹ̀yìn ẹ̀ kúrò. Gbogbo tẹ́ bá gbọ́ kọ́ ni ẹ máa sieve ẹ̀. Bí àtẹ̀yìn bá asẹ́, tẹ́yìn bá sẹ́ nǹkan, ẹ máa sieve ẹ̀. Gbogbo ọ̀nà kọ́ lèmi, gbogbo ẹ̀kọ́ lèmi náà ti right 100%. Torí ẹ̀ ni mo ṣe ní contribution yìí. So ẹ máa sẹ́, ẹ má jẹ èpo mọ́ ọ̀gẹ̀dẹ̀ o. Torí ẹ̀ mo ṣe máa ń sọ fáwọn èèyàn tó máa ń lọ sórí Yínká TNT show, tó máa ń sọ sọkúsọ, ìsọkúsọ ìyá yẹn ti pọ̀ jù. Mo lè tí yín lòdì, n tó wúlò fún yín tẹ̀lé múlò wà ń bẹ̀. Èyí tí ò bá wúlò fún yín, ẹ fílẹ̀ fáwọn tó wúlò fún kán lò ó. Gbogbo nǹkan kan bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe rí lórí tv tó lórí platform tèmi náà. Èyí tó bá wúlò fún ẹni kó mú, má fi dandan gbọ̀n mú kìíní. Mo lè máa bá ẹlòmíì sọ̀rọ̀ tó yẹ pé ó sanra, tí mo ní àwọn ò ní lè gbéra wọn, tó yẹ pé nínú ilé ibi tó ti ní ìbálòpọ̀ pẹ̀lú ó ń gbéra ẹ̀ dáadáa. Ṣé rí pé mo ti play foul bẹ́ẹ̀? Ẹ̀hẹ́n. So ẹlòmíì á dé, á ní ọ̀rọ̀bọ̀, ọkùnrin ọ̀rọ̀bọ̀, wọn kì í lóko, oko wọn kékeré ni. Irọ́ dẹ̀ ni, irọ́ ni. Lóòótọ́ ikùn máa fẹ́ bò bẹ́ẹ̀, ìyẹn ò sọ wípé gbogbo ọkùnrin ọ̀rọ̀bọ̀ ni ò ní okó. Irọ́ ni ò, irọ́ yẹn, fact ò fìdí ẹ̀ múlẹ̀, kò fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. So èmi tí mo dẹ̀ sọ pé gbogbo ẹni tó bá sanra náà kọ́ ni pé wọn kì í ní pùnánì tó jìn, tó yẹ pé wọ́n ní pùnánì wọn kì í jìn. Experience tèmi lèmi fi sọ̀rọ̀ nígbà tá à ń bọ̀ láti tá à ń ṣèwé. So it might not, ó varies, ó varies. Ó dẹ̀ ní máa tọwọ́ bọ̀ di onídìí torí pé ó fẹ́ ṣe research. Torí ẹ̀ náà la ṣe nílò ara wa láti fi kẹ́kọ̀ọ́. Àwọn ẹ̀kọ́ kan dẹ̀ wà tó jẹ́ pé kò sí bá ṣe bá yín sọ títí títí, ẹ ò ní sọ̀rọ̀ jáde. Gbogbo tá à ń gbọ́ lórí ètò látàárọ̀ ni ẹ kú ètò, ẹ kú kíní kan, mo dẹ̀ understand. God bless you. Ẹ jẹ́ kí èmi náà máa fi léyìí ṣe lọ lálẹ́ rẹ bẹ́ẹ̀. Ẹ máa wà òkè. Mo lérò pé tí ò ń come tẹ́lẹ̀ tí ń come. Ẹ má gọra yín o. Ìwọ ọkùnrin tíyàwó ẹ̀ ò come, ò tí ì ṣọkọ, ẹ ò tí ì ṣọkọ dáadáa o. Lóòótọ́ òun fowó ọbẹ̀ lẹ̀, òun gbọ́ bùkátà, ò tí ì gbọ́ bùkátà gangan o tó yẹ kó gbọ́. Ìwọ obìnrin náà tó dẹ̀ come, tó dẹ̀ ṣe nǹkan sí i, òun miss a lot. Àwa tá a dẹ̀ ń come náà, mo kí wa kú oríire o. A kú oríire coming yìí o. A bá wa kalẹ̀ o. Ẹ má bínú, it's just on àbí àdúrà ni gbogbo nǹkan fàdúrà tó dáa ń fàdúrà, tí ó dáa ń fàdúrà. Àwa tá ń come dédé, a kú oríire o, lóbìnrin, lọ́kùnrin, lọ́mọdé náà, kò sọmọdé ń bẹ̀. A kú oríire kíkọ́ọ̀mù yìí o, kíkọ́ọ̀mù yìí á bá wa kalẹ̀. Ìwọ tó dẹ̀ tí come, tètè ṣiṣẹ́ tọ̀, kò lè máa come. Mi ò ní kó lọ ṣàgbèrè ń ta o. Ohun tá a ti sọ sẹ́yìn yẹn, lọ tún fídíò yìí wò, ó máa help ẹ. Ó sanra ní o, ó lẹ̀pa ní o, ó kúrú ní o, ó ga ní o, ìwọ wà in between ní o, lọ tún fídíò yẹn wò, ó máa help ẹ, as in ó máa help ẹ, you know what I'm saying, to help you. Alẹ́ rẹ bẹ́ láwà. Thank God it's Friday. Wá ṣe ń ṣe tiwa lélẹ̀. Gbogbo àwọn ìyàwó lé, mo fẹ́ kí ẹ máa tọ́tọ́ rí àwọn daddy, káwọn daddy náà tiẹ̀ rí pé ah, kí ló ṣẹlẹ̀? Especially ẹ̀yin tẹ̀ ń gbàwẹ̀ ń sìn, táwẹ̀ bá ti parí, ẹ ṣe normal fún daddy. Ah, ṣáfáà ní daddy tí ẹ ṣe normal fún wọn. Ah, ìyá Bílíkì, ibo ló tún gbé mi dé yìí? Ó ga òjíṣẹ́ òjò. Fàájì náà làwa ṣe, eré làwa ṣe, àbá ti já wa o. Ohun tí mo ní máa sọ òyìnbó, ìwé yẹn sápá mi lórí. So it is well with you. God bless you o. Ẹ bá sì ní oore ọ̀fẹ́, tínú yín bá dùn sí mi, ẹ bá mi pín program yìí. Àwọn kan ti bá mi share ẹ̀, àwọn kan ṣe join wa, inú mi dẹ̀ ń dùn sí wọn. Kí náà máa jẹ ike Bobby fẹ́ jẹ ike. So I pray that inú wa máa dùn o.
Ayọ̀ wa máa kún. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń bi mí pé ṣé ìbálòpọ̀ náà nìkan ni, ṣé oúnjẹ ni, ṣé òkè ni? Lálẹ́ rẹbẹ yìí, oúnjẹ ni o, oúnjẹ ni. Ṣó ti yé yín? Ní alẹ́ rẹbẹ, oúnjẹ ni. Mo dẹ̀ gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ̀ ṣe ń gbé face me and face you àbí yàrá kan tẹ́ máa ń yọ ṣe, àwọn ẹ gbádùn sẹ ẹ bá dẹ gbádùn ìbálòpọ̀ lẹ́yìn tẹ́ ń gbé yàrá kan pẹ̀lú ọmọ méjì, ọmọ mẹ́ta, ẹ wá ń yọ ṣe nínú ẹ̀kú. Ẹ máa fi pillow di ẹnu di ìyàwó yín tó bá ti fẹ́ come. Ẹ máa fi pillow di ẹnu ẹ, àwọn ọmọ yẹn ò gbọ́dọ̀ jí. Most of àwọn ọmọ tẹ̀dẹ̀ rò pọ́n sùn yẹn, wọ́n sùn. Ìmí kẹ́lẹ́kẹ́lẹ́ báyìí kò sùn. Ìmí gan dígbọ́n, ó díbọ́n pé kó ń ṣe bí ẹni tó sùn ni, ó ń lo fóònù lọ́wọ́ tí mo pé tẹ́ ẹ bá jí báyìí, tẹ́ ẹ bá rí tó ń lo fóònù kìíní, ẹ̀yin náà dẹ̀ ń ṣọ́ wọn, ẹjọ́ ń ṣọ́ra yín. Ọkọ àtìyàwó ń ṣọ́ àwọn ọmọ pé ṣán ti sùn, àwọn ọmọ náà ń ṣọ́ bàbá pé ṣán ti sùn. Tẹ́ bá lọ ní ìbálòpọ̀ pẹ́rẹ́, à àbí in fact, ẹ gbọ́dọ̀ move. Tó bá lè jẹ́ pé bẹ́ẹ̀dì onírin tó máa ń dún fìkì bí eléyìí, tí àga tí mo jókòó lé lórí tó ń dùn tí yín bá yín nìyẹn. So mo gbàdúrà fún yín, Ọlọ́run á fún yín ní ọlá àti ọlà tẹ́ máa fi move on sí two or three bedroom o, tẹ́ máa fi ní yàrá tiyín lọ́tọ̀. Àwọn míì náà dẹ̀ wà tán ní yàrá tiwọn lọ́tọ̀ tó jẹ́ pé two bedroom, three bedroom, tó sì máa ń bẹ̀rù náà torí ògiri tó la àwọn àti yàrá àwọn ọmọ wọn, ògiri kékeré báyìí ni. So wọn lè pariwo dáadáa. Nítorí ẹ̀ la ṣe máa ń sọ wípé ìwọ náà tiẹ̀ wówó, bó ṣe 20K, 30K, kò lè pa ẹ́ lára. Kò nídìí kẹ́ kúrò ní vicinity yẹn, wá hòtẹ́ẹ̀lì kan. Hòtẹ́ẹ̀lì ò ń ṣe ìgbà téèyàn bá lọ sẹ́yìn odi nìkan lèèyàn máa ń gbé hòtẹ́ẹ̀lì. One weekend láàárín ọdún kan, láàárín oṣù 6, wá hòtẹ́ẹ̀lì kan. Má dúró de baálé yín kan sọ fún yín pé, "Wo bàbá, à ń lọ, à ń jáde lọ." Má sọ fún ibi tẹ́ ń lọ. Ẹ kàn lọ lodge for a night. Ẹ lọ lodge for a night, ẹ dúró yín gan, ẹ pariwo, kẹ́ ẹ ṣe bó ṣe wò yín. Ẹ rí i pé ó máa yàtọ̀ sí tẹ́lẹ̀ yìí tẹ́ ń dọ́gbọ́n ṣe inú ilé, tẹ́ ń fi pillow dera yín lẹ́nu yẹn. Ẹ lè express ara yín. Wá ní òkàn, ò ní wọn gbé ẹ débẹ̀, ò ní nǹkan ṣáájú ẹ ṣe kìíní. No, kẹ́tì ẹ fi ṣe lálẹ́ rẹ bẹ nìkan pé lálẹ́ òní a lè sun o, bá tún ti jí ọtí ó bá yẹ pọ̀ ló kọ́kọ́ jí, jí mi. Bó jí o jí, jí mi ká tún kò sí. Wá jẹ́mi náà ni mo kọ́kọ́ jí, màá tún jí ẹ, á tún kò sí. Alẹ́ rẹ bẹ̀ nìkan, alẹ́ ìbálòpọ̀, alẹ́ jẹ́mi jẹ́ ọ́, dómi dó ọ, alẹ́ yẹn nìkan kẹ́tì ẹ̀ máa ní once in a year or one. Ẹ má ṣe nǹkan kan. Kò sọ̀rọ̀ pé mo fẹ́ lọ dáná fáwọn ọmọ, kò sọ̀rọ̀ pé kí la fẹ́ jẹ, kò sọ̀rọ̀ pé ibi tí ń pa mí lọ dáná. No, ẹ ti prepare ara yín. Take some goods and things, products in handy, take it along. Ẹ ti rà á dání, banana, juice, gbogbo àwọn nǹkan báyìí, vanilla, fruits lóríṣiríṣi àti oúnjẹ, chicken, barbecue, ọtẹ bá lè order fún, so that bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn náà, ẹ lè wà tipsy a bit, kẹ́kàn mix. Kí leléyìí? Irú eléyìí Malibu leléyìí sìn, coconut flavour Malibu, Caribbean drink, kí wọ́n á mix ẹ̀, kí méjèèjì kẹ́kàn wà tipsy, kẹ́ ṣe ra yín léṣe for the night, kẹ́ ṣe ra yín léṣe, tọkọ àtìyàwó, ẹ ṣe ra yín léṣe for the night. Kò need kẹ́ lọ Dubai, kò ní kẹ́ lọ wówó expensive hotel. No, ẹ lọ sí good hotel, kó kàn lọ́jọ́ kọ ẹ, má dúró dé, má plan ẹ. Sometimes you don't plan it. Àrípọ̀kọ yẹn máa look onto it ni. Do it, introduce it, talk about it, and ìwọ náà á tó join our association, àwa tá à ń come. Èyí tẹ̀ kí n kọ́ mò ń bá sọ̀rọ̀ látàárọ̀, ìwọ náà join association, wọ́n á rí i pé, ah, àṣé kinní yóò le, àṣé láti gbéyàwó mi débẹ̀, àṣé kò le. Ìyàwó náà ní, ah, àṣé láti dé point tẹ́ ẹ̀ ń dé látijọ́, ẹ̀yin nìkan lẹ́, ìkànnì yín bá lè mi, ìkànnì yẹn nìkan lẹ́ ń dórí òkè láńgbòdo yìí látijọ́ yìí. Ẹ mú mi débí, ẹ bá ti mú mi dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ kìíní báyìí, ẹ jù mí lẹ̀ ẹ, so that a lè ṣe baptism fún yín, ẹ lè wọnú ẹgbẹ́ àwa tá à ń kọ́, a lè initiate yín into the club. Ẹ gbogbo ìgbéyàwó kan náà ti ń kọ́ mọ̀, torí ẹ̀ làgbèrè ṣe pọ̀. Tóbìnrin míì bá ṣe mistake lọ ṣe ń tà, tẹnìyẹn gbé débẹ̀, wo tó bá sọ pé ó ti lọ, ó ti lọ forever àwọn ẹ lọ́wọ́ nìyẹn. Má jẹ́ kán gbéyàwó ẹ̀ débẹ̀ ń ta, má jẹ́ kán bí tó yẹ kó gbéyàwó ẹ̀ dé, má jẹ́ kán bẹ́ẹ̀ gbé débẹ̀ o. Cumming ṣe kókó nínú ìgbéyàwó. Tíyàwó ẹ̀ ò bá come, ṣiṣẹ́ tọ̀, ó yẹ kó mọ̀ bóyá ìyàwó ẹ̀ ń come àbí kò ń come. Don't be lazy. Invest in your wife to come. Ó gbọ́dọ̀ come ní responsibility ẹ̀ ní.
Responsibility ẹni. Wọ́n dẹ̀ ti fún gbogbo material tó need. Ọyàn wà ń bẹ̀, clitoris ẹ̀ wà ń bẹ̀, ojúbọ ẹ̀ wà ń bẹ̀, ìdí ẹ̀ wà ń bẹ̀. Ó dẹ̀ ìwọ náà dẹ̀ mọ tó fẹ́ kó tó fẹ́. Spec ẹ ló fẹ́, lẹ́pa ló fẹ́, o ti fẹ́ báyìí. Ọ̀rọ̀ bọ̀ ló fẹ́, o ti fẹ́ báyìí. So ó ní láti ṣiṣẹ́ tọ̀ ọ́. Dẹ̀ máa mọ, ẹ máa mọ emotion ìyàwó yín. Kò dìgbà obìnrin, gbogbo obìnrin kọ́ ló ní ẹnu tó máa fi sọ̀rọ̀. Kò síbẹ̀ ṣe pẹ́ tó, ẹlòmíì 15 years in marriage, obìnrin yẹn kì í sọ̀rọ̀. Tó bá ní ìdí sex báyìí, ò lè mọ̀, ó máa máa ṣe kúlọ́kúlọ́ ni. Bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n ọkùnrin kó ti mọ̀ tíyàwó ẹ bá nídẹ̀ bó ṣe ń ṣe. Kò ní láti sọ̀rọ̀, kò ní láti ṣe àwọn máa sọ fún ẹ pé ẹjọ́ ẹbí ń pa àwọn ọmọ fẹ́ jẹ. No, ó kàn dàbí bó ṣe mọ̀ tẹ́bí bá pa ẹ́, bó ṣe máa ń mọ̀ lára pé ebi ń pa ẹ́, bẹ́ẹ̀ ló yẹ kó ṣe mọ̀ tíyàwó ẹ tó bá nídìí ẹ. Bẹ́ẹ̀ ló yẹ kó ṣe máa mọ̀ tíyàwó, because ìkan níyín. Ó dẹ̀ kíyàwó náà mọ̀ tọkùnrin náà bá ní ìdẹ̀. Kò dìgbà tó bá yẹ pé ẹ wá ṣe menses, ó ṣe menses nìkan tán, lẹ́yìn ìgbà tó bá ṣe menses nìkan nìkan náà ni o mọ̀ kó ní. No, study your wife, study your wife. You wife, study your husband too. Kẹ̀dẹ̀jọ mọ, ẹjọ́ ní chemistry, ẹjọ́ ní chemistry. Kò dìgbà owó nìkan ni madam lẹ́sẹ̀ máa máa rẹ́rìn sí daddy. No, ẹjọ́ ní chemistry. That's what we're talking about, so that ẹ lè wà happy. Ẹ ọkùnrin tí ò bá gbé yín débẹ̀, ó kàn walẹ̀ lásán. Ẹlòmíì ò mọ̀ tún mọ́ ẹ̀, kò wálẹ̀ kan rí báyìí, kò wálẹ̀ kan rí. Ó dẹ̀ ti bímọ méjì, ó ti bímọ mẹ́ta, kò mọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀. Daddy nìkan ló ń wá. Kò dẹ̀ ṣòro fọ́kùnrin láti wá, kò ṣòro. Ṣẹ́rí, Ọlọ́run dìídì fà wá lórí ọ̀fẹ́ ni, because wọ́n tó gbé wá lé wa lọ́wọ́ gan-an, ìta ló wà. Ó mú síta ni, ó mú wá síta ni. So Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ibi tá a bá ètò dé lálẹ́, Dr. Bobby fẹ́ máa fi lè ṣe lọ. Thank you for coming. I appreciate you. And next week again we will meet and we'll do justice to another topic. A máa sọ̀rọ̀ nípa ọyàn. Èyí tẹ́ kì í fọyàn ṣeré, tẹ́ pé ẹ mọ nǹkan kan nípa ọyàn, ẹ mọ kissing. Àwọn gbogbo àwọn kinní ni Ọlọ́run ti ṣe síbẹ̀. Ẹ mọ̀ pé àwọn ẹranko gan ń kiss ara wọn nísìn, àwọn ẹranko. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, ó ló dá dúró ọyàn yẹn o, kò sí nǹkan kan tó rí fi ṣe. Kissing ẹnu ẹ̀ wà ń bẹ̀, kò sí nǹkan tó rí fi ṣe. Àbíyá ẹ̀ wà ń bẹ̀, kò sí, o mọ ibi tó ń tẹ̀, o mọ ibi tó ń ṣe, o mọ nǹkan kan tó wà lára yín. Ó dàbọ̀.